Ọmọ alọ́kólóhunkígbe, ọmọ báà ní àjàgbà, ọmọ apanilẹ́kúnjayé. Ẹ̀yin gangan ni ọ̀gárá ọlọ́ṣà.
Kò ní da fún ìyá ẹ. Ọmọ bẹ́ẹ̀ ló lọ bá ti ìyá ẹ lé. Àbọ̀ lórí burúkú ni ẹni mi ò bí kan rí, èmi ò mọ bóyá ṣe wọn. Ayé ẹ máa bàjẹ́ ni.
Tabara! Tabara! Tẹnumọ́! Kí ẹnu rẹ̀ sì dé pa, kò mọ ọ̀rọ̀ sọ mọ́.
Ó sá lé kọ́ lélẹ̀.
Ìṣẹ̀mí ayé wa yàtọ̀tọ̀.